Bá ṣe lówó tó láyé, bẹ́ẹ̀ làdánwò rẹ̀ ó sì pọ̀ tó níjọ́ tó bá lọ.
Allah.
Òfò sẹ́ni tí ò ní nǹkan, ikú wọlé àwòrò lásán bá ń sá. Ah, ọba tó ní wá fikú bò wá láṣìírí Ọlọ́run. Gbogbo ẹni tó bá jẹ́ olówó láyé, ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ máa bá mi share five five times, ẹ bá mi share, Ọlọ́run ó da orí bò yín.
Amina.
Ọlọ́run ní mo pè yín tẹ́ gbàgbọ́ lódodo.
Inna min azwajikum wa auladikum aduwwan lakum.
Yóò máa bẹ nínú àwọn ọmọ nígbà míì, yóò máa bẹ nínú àwọn ìyàwó nígbà míì, ọ̀tá gedegbe, ọ̀tá tààrà tàbí ọ̀tá tí ó máa dọ́gbọ́n sọ̀tá, ó máa ń bẹnu ọmọ. Kọ́ ọmọ jọ̀ọ̀yàn kò túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́ òbí ẹ̀ o. Àìmọye ọmọ tó jọ bàbá ẹ̀ tójú tẹnu tó jẹ́ kó ń lọ́ta bàbá ẹ̀.
Allah.
Àìmọye ọmọ tí ò jọ bàbá láti bí síbẹ̀ yẹn tó jẹ́ kó ń larán sóbì. Àìmọye ọmọ tó bí òbí nínú tó jẹ́ kó ń la láàánú bàbá, òun la láàánú ìyá. Gbogbo bímọbímọ láyé, ẹ máa tọrọ aláàánú lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ tẹ́ bá ń bẹ láyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ olóògbé, ẹ ṣàánú òbí tó bí yín. Ọwọ́ tẹ́ fẹ́ yọ yí, èyàn ò ní yọrú ọwọ́ yìí kó mọ̀ lẹ́yìn o. Ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́ kì í ṣe sọ̀rọ̀ lé lórí, bẹ̀tì ìmọ̀ràn lè wáyé lórí ẹ̀. Kí ni àáfàá wá débi ọ̀rọ̀ Akálà? Ó kàn mí. Ẹni a bá ti jẹ rínú owó ẹ̀, ó kù ní àmọ́ rí. Gómìnà àkọ́kọ́ tí mo kọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn ní 2007, ó ní gómìnà Akálà, tí mo jẹ́ member Pilgrim Welfare Board Ọ̀yọ́ State. Despite the fact pé mo jẹ́ member Pilgrim Welfare Board, gómìnà Akálà mọ̀ fẹ́ràn mi púpọ̀ jù. Kò wó pé ọmọ ẹ̀yìn pátápátá, á pè mí pẹ̀lú àpọ́nlé, á ta mí lọ́rẹ pẹ̀lú dùnnú, á múnú mi dùn anywhere, despite the fact pé orúkọ ò tíì tó báyìí, iyì ò tíì tó báyìí, ọjọ́ orí ò tíì tó báyìí. Tá a bá wa lọ sÓgbómọ̀ṣọ́, àwa tá a jọ ń ṣiṣẹ́, tó bá kí gbogbo èèyàn tán, á dá èmi kí lọ́tọ̀.
Allah.
Mo wá ṣe wáàsí kan fún gómìnà Akálà ní 2009, bóyá 2008 àbí 2009, mi ìrántí mọ́. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, òkú kan ló kú lọ́yọ̀ọ́ Aláàfin, ó wá jẹ́ olórí olóṣèlú. Ìgbà yẹn, ìjà tí ń bọ̀ láàrin gómìnà àti Akálà àti bàbá Aláàfin, ìjà yẹn ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ìjà yẹn ti ń fẹjú. Bí gómìnà ṣe dé ojú agbo, ó hàn jọ náà pé ìbínú wà. Gómìnà bínú wọlé ni. Ní gómìnà ń pariwo wípé ọba bí Ọlọ́run nìkan ni ò sí, kò sí ọba tá a lè rírú ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe wáàsí níbi fìdáwù náà. Bàbá ìmáàmù àgbà àná, bàbá Ìmáàmù Masoud Ajókíbẹ̀rọ, rahimahullahu rahmatan wasi'a, Ọlọ́wọ́ bá wa sàlékún kẹ bàbá lálìjánnà.
Amina.
Àwọn ní wá wọlé, wọ́n ní gómìnà ní táàbà tí ẹ ṣe wáàsí, wáàsí ìṣẹ́jú 3 ni o. Ìwọ ló lè ṣe wáàsí ìṣẹ́jú 3 tí a nítumọ̀, sọ̀rọ̀ kọ̀rọ̀ tán lẹ̀. Mo bá gba microphone, mo dìde. Nígbà yẹn mo sì wà ní member board tí mo ń ṣiṣẹ́ lábẹ́ gómìnà. Mo wá sọ ńjọ́ náà lọ́hùn, mo ní gómìnà Akálà, mẹ́ta lọ̀rọ̀, mẹ́ta lọ̀rọ̀, ọ̀la, ọ̀la, ọ̀la. Wọ́n sì tèmi ò nídìí àyà rẹpẹtẹ bí mo ṣe wíńdọ́ náà.
Allah.
Àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo fẹ́ kí wọ́n gómìnà ó kíyèsí. Gómìnà, ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nìí, the wealth of the state. Ìwọ ló ń pín ọlá state, ìwọ ló ń pín fáwọn èèyàn, ìwọ ló ń pín síbi tó wù ẹ́. Kódà bẹ́ẹ̀ lómi ò pín lọ́la, ìwọ ló ń pín lẹ́nìí. Ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nìí, agbára àjọba state, ìwọ ní ń bẹ lọ́wọ́ ẹ lẹ́nìí. Nítorí o bá dì lẹ́nìí, má sọ pé lómi ò lè tu o.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ wá lọ́la, tomorrow. Ọ̀la kì í tán lẹ́yìn ọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la. Gómìnà, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀ búra, ọ̀la anybody ò sí lọ́wọ́ yín ká tó wá sọpọ̀ láti yín gangan, torí ẹ̀ mọ́ bọ́lá yín ó ṣe rí. Ẹni tí ò bá sí ọ̀la lọ́wọ́ ẹ̀, kó ṣe pẹ̀lẹ́, kó rìn pẹ̀lẹ́, kó ṣayé ní pẹ̀lẹ́, kó mọ̀ pé lẹ́yìn yọ̀. Mo sọ microphone lẹ́jọ́ náà ni. Ọ̀la ọjọ́ náà tí mo wí níbi 20 years ago, òun wá ní ìṣẹ̀lẹ̀ yìí o, àbí bíi 18 years ago. Ọ̀la ọjọ́ náà tí mo sọ fún gómìnà pé kò sọ́la lọ́wọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan lọ̀la wà.
Ẹni tí ò bá sọ̀la lọ́wọ́ ẹ̀ kó ṣe pẹ̀lẹ́, ọ̀la náà ló wá ṣẹlẹ̀.
Allah.
Nínú gómìnà tí ó lójú ẹni tó súnmọ́ tí ò ní máa ròyìn ẹ̀, tí ò ní máa ṣàdúrà fún ní gómìnà Àkàlà wa. Ọdẹ wa nù ṣe sí tèmi, mi ò lè jẹnu ọlá èèyàn kí n wá díjú máa rí pé mi mọ̀ gbogbo ohun tó bá rí ó ṣẹlẹ̀. Mo mọ̀, mo mọ̀ náà ni. Àmọ́ o n tí wá ń ṣẹlẹ̀, ó báyàn nínú jẹ́. Àdìsí anábì ní yakulu ìsánú màlí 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 fàlákà mi màlí ilà lẹ́dí akáltà fàfúnáìtà àwọn labista fàbùláìtà àwọn tasọ̀dáktà fàbùkọ́ìtà.
Sallallahu alayhi wa sallam.
Ènìyàn máa pariwo pé mo ní billions l'account. Gbogbo olóṣèlú ayé, gbogbo owó tẹ kójọ, talẹ̀mọ̀ tí ó nà, talẹ̀mọ̀ tí ó pin? Ọ̀tá yín wo lẹ̀mọ̀ tí ó jẹ nínú ọlá? Ẹ ṣe pẹ̀lẹ́ lórí ipò ọlá. Ilẹ̀ ń yọ̀, èní la rí. Wàláì, ọ̀la anybody ò sí lọ́wọ́ ẹnìkan àfi lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tẹ́ ń tẹ̀ lórí mọ́lẹ̀ lẹ́nìí, ó lè jẹ́ pé òní ọjọ́ ga fún yín lọ́la.
Allah.
Ó lè jẹ́ pé lọ́wọ́ ẹ̀gán lẹ́kùú sí. Lẹ fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ nínú ayé. Anábì ní yakulu li insan, ènìyàn máa pariwo, "I have billions, I have trillions in my account." Àdìsí anábì ní falaka min mali illa alladhi akalta fa afnaita. Do you think you have anything? Ìjọ rò pé nǹkan kan lè jẹ́ tiẹ̀ nínú tó kójọ yẹn? Illa alladhi akalta fa afnaita. Ọwọ́ tó ti fi jẹun tó ti lọ, tó ti fi yàgbẹ́ dànù, òun ni géènì ẹ nínú owó tó ní. Àwọn labista fa abulaita. Aṣọ tó wọ̀ tó ti gbó, kì í ṣaṣọ tó wà ní wardrobe. Eléyìí tó ti wọ̀ tó ti gbó, òun ni tiẹ̀ o. Àwọn tasọ dàkítà fa abukọ ìta. Abẹ́lẹ̀ tó fi ṣe sàárà tí a ṣẹ́kù, òun ni tiẹ̀. Kí la wá, kí là ń dì tá a dì tán mọ́? Abdulrahman bin Auf, ìgbà tó gbọ́ àdìs ànábì, gbogbo tó ní pátá ó fún àwọn ọmọ tó bí, ó fẹ́ tù wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n develop business tiẹ̀, ìwọ náà develop. Ó wá kó gbogbo tó kù, ó pín gbogbo ẹ̀ka lójú ayé ẹ̀. Ó lóun ò ní fẹ́ kóun lọ tán kí wàhálà ṣẹlẹ̀ lẹ́yìn òun. Ó fi gbogbo tó ní ọ̀nà sójú ọ̀nà àtọ̀lọ́hun, ó fi ṣàánú aláìní. Báwọn òyìnbó ayé òde òní ti ń ṣe, tó jẹ́ pé tí wọ́n bá lówó, tí wọ́n lówó jù láyé, kí wọ́n tó kú ni wọ́n ti pín dúkìá wọn fáwọn ọmọ aláìní. Àmọ́ wa láfíríkà, ajẹjẹjẹjẹ ayó, ẹnu kún, ikùn kún, body kún, síbẹ̀ náà àtún rí mọ̀ náà ni.
Allah.
Ibo là ń lọ táàrọ̀ kọ? Kí lẹ ní tẹ́nìkan ò ní rí o? Agbára wo lẹ ní tẹ́nìkan ò lò rí? Iyì wo lẹ ń lò tẹ́nìkan ò lò rí? Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọlọ́run, ẹ̀yin tí kò agbára ń bẹ lọ́wọ́ yín? Ẹ fàná jọ́ọ̀jì òní. Àwọn tí wọ́n lọ, wọn mọ̀ pé bó ni ó ṣe rí nìyí. Ẹ̀yin tẹ́ ń bẹ́ńbẹ́ lẹ́ni náà, ẹ lè mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín lọ́la.
Allah.
Ẹni agbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀ kó ṣe pẹ̀lẹ́. Kí wàá ní tí mo sọ débẹ̀, òun ni pé mo ní ìmọ̀ràn pàtàkì. Come whatever may, ọmọ ò gbọ́dọ̀ tú àṣírí òbí ẹ̀. Gbogbo nítorí ó ṣẹlẹ̀, kódà bí bàbá rẹ̀ ń jalè, bí bàbá rẹ̀ jó ní ṣìnà, tọ́lọ́wọ́ bá deal pẹ̀lú ẹ̀, jẹ́ kó deal pẹ̀lú ẹ̀. Kò tọ́ sọ́mọ kó tú àṣírí òbí ẹ̀ láyé, ká tó wá sọ lẹ́yìn ìgbà òbí ẹ̀ kú tán. Ọmọ tó bá tú àṣírí òbí ẹ̀, ọ̀nà ògbẹ̀sán.
Allah.
Àkà nínú tàn wọn lọmọ kan ló bàbá ẹ̀ sick, ó tọ́jú bàbá ẹ̀ títí bàbá yẹn ò gbádùn. Ló bá gbé bàbá ẹ̀ tí ò gbádùn, ó gbé lọ kòtò. Ó fẹ́ ju bàbá yẹn nú kòtò kó kú síbẹ̀, kó declare pé òun ò rí bàbá òun mọ́. Ìgbà tó gbé létí kòtò ló wá wò pé, ah, odò kan ní níwájú yìí, ẹjọ́ wọn ju bàbá yìí sódò kódò máa gbé lọ. Bó ṣe gbé bàbá yẹn tí ń gbé lọ, bàbá yẹn bá lahùn. Ó ní, "Kí ló dé tó gbé òun kọjá bí?" Ó ní, "Mo wò pé kẹ́ ẹ máa bọ́dọ̀ lọ ní wàhálà ipò. Gbogbo owó tẹ ní náà láti fẹ́ ná tán torí pé sick, ẹkúfẹ́ kan kú kọ́ wọ́ continue life wa." Ah, bàbá ní má kọjá yìí ẹ o. Òun mọ̀ pẹ́ sàn lóde. Bàbá tó bí òun, òun náà lòun pa nítorí owó. Inú kòtò yìí lòun ju bàbá òun sí. Ó ti wá gbé òun kúrò létí kòtò yìí, òun gbé òun lọ sójú omi. Hábà, ìwọ mọ́tò ṣàṣejù déédéé tóun ṣe ni kò jẹ́ kóun gbà ju òun sínú kòtò. Ẹni tó gbẹ́, ẹni tí ń dẹ̀sà òkété lọ́wọ́, Ọlọ́run dẹ ẹ̀yìn tiẹ̀ náà bọ̀ lẹ́yìn. Ọmọ tó sin bàbá ẹ̀ ní òhò, wọ́n ń bọ̀ wá sin òun náà tí ò tiẹ̀ ní rí nǹkan kan.
Allah.
Sí bàbá ẹ̀ tiẹ̀ wà ní òhò, wọ́n lè sin ọmọ náà kọ́mọ́ sí nǹkan kan lára tiẹ̀, kí wọ́n mọ̀ tiẹ̀ má rí nǹkan kan tí wọ́n tọ́ka sí. Kò tọ́ sí ọmọ kan tó kó tú àṣírí òbí ẹ̀ tó bá jọmọ tí ń wá yọnu Ọlọ́run. Ó ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tó jẹ́ wípé ó tako gbogbo tí bàbá ẹ̀ gbé dání, ọ̀pá rẹ̀ kan ìní o. Ó sì ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tí wọ́n tẹ̀lé bàbá wọn dójú àmì. Ìlànà Christianity làkàlà bá lọ.
Mo lè má jẹ ẹlẹ́sìn Christianity bẹ̀ tí mo ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, mo jẹ nínú ọlá ẹ̀, mo jẹ nínú yí ẹ̀. Jíjẹ nínú ọlá ẹ̀ ló ṣe sábàbí tí mo fi padà di ipò ńlá mú lọ́yọ̀ọ́ State lẹ́yìn ìgbà gómìnà lọ tán.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, àlọ́kùnrin ń bímọ, obìnrin ń bímọ.
Obìnrin ń bímọ.
Wèrè tó wà lọ́jà ó ń bímọ.
Ó ń bímọ.
Ẹni ọmọ bá ṣàánú rẹ̀ ló rọmọ bí Yọmọ tí.
Ló rọmọ bí.
Láàárọ̀ yìí, mo kà lórí ìròyìn láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí ni tí ní ọ̀kan nínú àwọn ọmọ òkú ó sọ yìí pé ká wú body bàbá òun, body tó ti kú láti 2022, kán wú jáde, kán wá mú ẹran rẹ̀ àbẹ́gungun ẹ̀, kán fi ṣe DNA test. Àwọn fẹ́ mọ ọmọ tí kì í sọmọ nú ọmọ tí bàbá àwọn bí. Ábà àṣírí tí bàbá ò tú lójú ayé, kí ló dé tọmọ fẹ́ tú? Ìmọ̀ràn lélẹ́yìí, ìmọ̀ràn, just an advice téèyàn lè gbà wọlé, téèyàn dẹ̀ lè sọnù. Àṣírí tí bàbá ò tú, bàbá ò declare pé nìkan ń sọmọ òun. Why tọmọ ó sọ yí pé nìkan ni òun sọmọ bàbá òun? Ó tó fún ní làákàyè kó ronú. Iná lífàtà máa yẹ kúlù kánà àbí iná lífàtà.
Iná lifata máa yẹ kúlù ànàsá. Lẹ́yìísà lifata máa yẹ kúlù kàánà bí. Lẹ́yìísà lifata máa yẹ kúlù kàánà bí.
Àfààní iná lífàtà máa yẹ kúlù ànàdá.
Ànàsá.
Wàlá sálífàtà máa yẹ kúlù kánà àbí. Iná lífàtà.
Iná lifata.
Mo fi Ọlọ́run búra. Bí ìrìn àjò mi ṣe pọ̀ tó lẹ́yìn.
Máa yẹ kúlù ànàsá.
Ó rẹ̀ mí tójú tẹnu. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ tí mo bá ń ṣe lẹ́tọ̀, tó bá fẹ́ mọ̀ bóyá mo ti fara ṣe wàhálà tó pọ̀, tó bá ti rí tọ́rọ̀ ń kọra wọn sáyìn pé mo ti fara ṣe wàhálà ni. Bó ṣe rẹ̀ mí tó, ẹ̀mí mi ò sùn lálẹ́ yìí láì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀gá mi.
Iná lifata máa yẹ kúlù ànàsá.
Ìfẹ́ ìfọ̀dà máa yẹ kúrú ànàdà. Ọmọ gidi lọmọ tó lè proud pé bàbá mi jẹ́ kinní lánàá, èmi náà jẹ́ nǹkan lẹ́yìn. Bàbá mi kó eléyìí jọ, mi ò débẹ̀, èmi náà kó yìí jọ. Èyí tí bàbá kójọ àtẹ̀yìn náà kójọ, ìwọlé ẹ̀kọ́ lọ́rùn.
Lẹ́yìísà lifata máa yẹ kúlù kánà bí. Lẹ́yìísà lifata máa yẹ kúlù kánà bí.
Kí sọmọ gidi lọmọ tí ó máa tọ́ka sí pé bàbá mi jẹ́ nǹkan lánàá nígbà tó wọ́n jẹ́ nǹkan kan lẹ́nu.
Allah.
Bàbá mi kó nǹkan jọ lánàá nígbà tó wọ́n rí nǹkan kan kó jọ. Ẹ má fọ ẹbí lójú pọ̀. Ẹ̀yin ẹbí, ẹ pera yín jọ. Ẹ̀yin ará, ẹ pera yín jọ lórí ọ̀rọ̀ yìí. Wàláhì, mo fọlọ́n búra, tí ẹ bá wú òkú ha, Ọlọ́run ló lè pè kí n tọ́ da ọ tẹ̀lé o.
Allah.
Olóṣèlú lọ́lọ́ta jù. Ṣé káwọn ọ̀tá ẹ̀ kán lè rí bí gbogbo rẹ̀ ṣe kù ni, àbí kán lè rí bí àwọn ikán bí wọ́n ṣe jẹ body rẹ̀, àbí kán lè rí agbárí rẹ̀ bó ṣe rí ńgbà tí ọ̀sẹ̀ rẹ̀ ń bẹ̀ mọ́, àbí kán lè rí aṣọ tí wọ́n fi sín bó ṣe gbó, àbí kán lè rí òhò rẹ̀? Ọlọ́run nìkan ló yé. Èèyàn gbọ́dọ̀ torí pé òun bínú. Ẹni tó dán yẹn wò tẹ ó ní nǹkan tó ń bí òun náà nú, kò lè jẹ́ lásán. Àmì èèyàn gbọ́dọ̀ bínú títí kó wá ní kí wọ́n da petrol sóhun lórí nítorí pé iná ń bẹ lórí òun, pé ẹ da petrol sí, ẹ sáná sí kí iná orí òun ó lè jóná. Bí iná orí bá jóná tán, orí tiẹ̀ náà kò ní wà lálàáfíà.
Allah.
Iná lífàtà.
Yaqulu anasa. Laysa lifata ma yaqulu kana bi. Laysa lifata ma yaqulu kana bi.
Bàbá tó bí mi ló sọ̀tàn kan fún mi. Ẹrù Ọlọ́run kan bí ọmọ wa sọ́dọ̀ bàbá tó bí mi, ọmọ wa gbàdúrà, ó padà wánú àwọn tí wọ́n jẹ́ pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Allah.
Bàbá tó bí mi wá sọ̀tàn fún mi. Wọ́n ní arákùnrin yẹn, ẹ jẹ́ n sọ̀tàn rẹ̀ torí ìgbà àwọn náà bá lọ tán kẹ́ lè fi kẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá tó bí ní ó ń fẹ́ ìyàwó mẹ́ta. Ìyàwó tó fẹ́ kẹ́yìn, ó ń gbé ọmọ lọ́wọ́ lọ́kọ ẹ̀ fi jáde láyé. Ó wá di ọjọ́ kan, àwọn ìyálé méjì yòókù wọ́n ṣe meeting ọ̀tẹ̀ lórí ìyàwó tó kéré. Wọ́n wá jọ agree pé àwọn ó pín ogún. Ìyàwó tó kéré ó wá sùn, ó lálàá mọ́júmọ́, ló wá rí ọkọ ẹ̀ lójúran. Bó ṣe rí ọkọ ẹ̀, ó fẹ́ dì mọ́kọ ẹ̀. Ọkọ ẹ̀ ní mo wá sọ̀rọ̀ kan fún ẹni kò rántí mọ́ pé ẹni tó ti kú ni.
Allah.
Ọkọ ẹ̀ ní má dì mọ́ òun.
Dúró kò gbọ́n tí mo fẹ́ sọ. Láìpẹ́, àwọn ẹbí ń bọ̀ o, wọ́n ń bọ̀ wá pín sàárà tóun fi sílẹ̀, èyí tó mìíràn ogún tóun fi sílẹ̀. Tí wọ́n bá pín n tó kéré jù tí ò wúlò ni wọ́n á pín fún wa tọmọ ẹ̀ o. Wọ́n ro ọmọ ẹ̀ pín pé kò lè jẹ́ nǹkan. Ní tí wọ́n bá pín fún ẹ, gbà á. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Lẹ́ẹ̀kẹta lòkú yẹn ń wí fún ìyàwó ẹ̀, níyàwó bá tají. Kí ló ta ìyàwó jí? Ó ń gbọ́ kókókókó lẹ̀kùn, àsáwọn ẹbí ni wọ́n dé. Ntí ńlá làárí lọ́wọ́ gangan ní ṣẹlẹ̀ bó ṣe ń lajú. Àwọn ẹbí bá dé, wọn láwọn fẹ́ pín ogún. Àwọn wò pé kóńkálukú lè padà síbi àyè iṣẹ́ ẹ̀, ó tásìkò ẹja pín ogún. Wọ́n bá pín ogún, wọ́n pínlé fẹ́ni fẹ́lòmíì, wọ́n pín ọkọ̀ fẹ́lòmíì, wọ́n pín oko fẹ́lòmíì. Wọ́n wá mú ewúrẹ́ kan tó ṣẹ́kù. Wọ́n nígbà wo báwọn ọmọ ṣe pọ̀ tó, ọmọ rẹ ló kéré jù, ewúrẹ́ tó ṣẹ́kù ni o, ewúrẹ́ yìí náà lógún ọmọ rẹ á fún ẹ. Wọ́n lérò pọ́nmọbìnrin yìí á fáráyá ọgbà ewúrẹ́. Ó ní ẹ bá mi ṣàdúrà sí pọ́lọ́hún fa àlùbáríkà sí. Wọ́n bá ṣàdúrà sí, òun kálukú bá túká. Obìnrin yìí bá ń retí mẹ́rẹ́kù ó ṣẹlẹ̀, ara ní ebi ń pa, kò rí mẹ́rẹ́kù. Ó wá ń tọ́jú ewúrẹ́ yìí bí ẹni pé èèyàn ní ń tọ́jú. Ọwọ́ àdìjọ kan ló bá gbáriwo láti ta, yí alágbájá, ẹ jáde, ọkọ̀ ti gba ewúrẹ́ yín o, ọkọ̀ ti pa ewúrẹ́ o. Ewúrẹ́ kan ṣoṣo tó gbọ́kànlé tí ọkọ ẹ̀ ń sọ fún pé yóò lálùbáríkà, ewúrẹ́ yẹn lọkọ̀ pa níta.
Allah.
Ọba bẹ́ jáde, ó bẹ̀rẹ̀ sí gbára yílẹ̀. Ẹni tó fi mọ́tò kọlu ewúrẹ́ dúró, kò lọ. Ó wá ń bí pé, "Madam, èló lowó ewúrẹ́ yín? Màá sanwó ewúrẹ́." Ah, ó ní tí ń bẹ lára ewúrẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ìrètí ọjọ́ ọ̀la òun lọ pa yìí. Ọkọ òun ní tí ó jẹ oríire fóun ni ó sì fi mọ́tò pa á. Òun bímọ ẹyọ kan náà lòun bí òun ọ̀rẹ́ ní tọ́jú ẹ̀. Ha, irú ìbànújẹ́ wo leléyìí? Arákùnrin yìí bá bọ̀ ní sùúrù. Nígbà tó sọ ìtàn ayé ẹ̀ fún un, ó ní ọmọ tó bí náà dà? Ó lòun náà ní ọmọ ọdún 5. Ọlọ́mọ ọdún 5 yìí, òun á lọ, òun á tún padà wá lọ ṣe mítìn pẹ̀lú àwọn ẹbí. Ṣé o lè gbà kóun tọ́jú ọmọ ọdún 5 yìí? Ó lóun ó béèrè. Ọba lọ ṣe mítìn pẹ̀lú àwọn ẹbí. Arákùnrin yẹn tún padà wá, ló bá sọ fún un pé tó àwọn ẹbí ní káwọn lọ ọmọlé yín, kò sí ní tó burú ńbẹ̀. Àsọkànnú àwọn ọlọ́lá tí ń bẹ nílùú Èkó ni àsọ̀nkàn ṣeré wá sílùú yẹn ni. Ló bá mú ọmọ yẹn sọ́dọ̀, ó wá tọ́jú ọmọ yẹn. Nínú àwọn tí wọ́n padà dípò mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ ìjọsìn padà wà nínú wọn.
Allah.
Àwọn tí wọ́n pínlẹ̀, wọ́n ti ta lé kàn, àwọn tí wọ́n tọkọ̀, wọ́n ta ọkọ̀ kàn. Gbogbo tí wọ́n pín, kálukú jẹ́ǹjẹkújẹ tán, ọwọ́ àpò àlùbáríkà nìkan. Ọmọ yìí ló wá padà wá lọ kílèmù gbogbo ráìtì bàbá ẹ̀. Ó ń bẹnu property bàbá ẹ̀ tí wọ́n tà tí wọ́n mọ̀ pé òun ló padà wá rà. Ọba ẹ̀san lọ́lọ́run. Bẹ́ẹ̀ ṣe dá, ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ ó ṣe dá, ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Tóun tóró
Tòróró tóun tòrò tòróró.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìdálmárì òkà náà tí làwọn fi kìrọ̀ tún.
Fàfi kò lè ṣe làó.
Ẹ̀yin olówó ayé, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára tó ṣẹlẹ̀.
Fàfi kò lè ṣe làó ìbúrọ̀tún.
Ẹ lọ kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn bá ti wọ 40, 50 láyé, kó máa prepare handling over note.
Ìdálímẹ́rí kànáàtì.
Ẹ máa prepare handling over note. Gómìnà kan ti jẹ kọjá, ọ̀kan náà àwọn state ilẹ̀ Yorùbá náà ni. Gómìnà yẹn rí i pé òun àgbà ti dé, owó retirement tíjọba san fún àti àwọn owó míì tó gbà, ó ta gbogbo ṣíà rẹ̀, owó yẹn wá ga sókè. Ó wá pè kan nínú àwọn ọmọ ẹ̀, èyí tó rí pórí ẹ̀ fapo, orí ẹ̀ pé sí business. Ó ní bí òun bá yédè yìí, tóun bá pín owó yìí fún gbogbo ẹ̀yin ọmọ, kò ní padà ní mí nì. Ìwọ tó jẹ́gbọ́n lòun ó kówó yìí lé lọ́wọ́, lọ́ọ́ fi ṣe business kó da nǹkan láyé. Tó bá wá da nǹkan, má gbàgbé àwọn àbúrò ẹ̀.
Allah.
Lójú ayé bàbá yẹn ló ti ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ń ka àwọn tí wọ́n lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, ní gbogbo Nàìjíríà, wọ́n lè ka dé nọ́mbà 10 tí wọ́n fi dárúkọ ẹni tí mò ń wí tí bàbá rẹ̀ tó ṣe gómìnà rí. Nínú ẹni tó súnmọ́ Dangote ńlọ wà. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ máa ṣe handling over note. Ayé ọ̀nà títí. Bá a bá ń jó lọ́wọ́, ká máa rántí ìgbà àbànújẹ́. Bá a bá ń jẹun tó dáa lọ́wọ́, ká máa rántí ìgbà ìbí. Òní larí, Ọlọ́run ló mọ̀la. Ọ̀la kì í dẹ̀ tán lẹ́yìn ọ̀la.
Bá a bá ṣe plan ní sí ni ó determine ọ̀la.
Allah.
Àná ló bí òní, òní ló bí ọ̀la. Bá a bá ṣe òní dáadáa, ọ̀la náà lè má dáa o.
إذا المرء كانت له فكرة ففي كل شيء له
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbìyànjú láti mú àwọn ọmọ yín wà comfortable. Ẹ shift àwọn ọmọ yín, ẹ shift ojú wọn kúrò lórí property tẹ ẹ ní. Ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan jẹ́ nǹkan láyé. Báwọn ọmọ bá jẹ́ nǹkan láyé, ìwọ̀nba ni wọ́n ranjú mọ́ property òbí mọ́. Débi pé ọmọ sọ pé òun wo òkú bàbá òun, òkú àtọdún wo, òkú wo ha! Ọlọ́mọ tó aláṣírí.
Àmín.
Má fi àṣẹ̀sìn lójú ayé.
Àmín.
Bá a bá lọ tán, ọlọ́mọ fà á náà ṣẹ̀sìn.
Àmín.
Àwọn ọmọ tá a bí mọ̀jẹ̀ wọn fi wá ṣẹ̀sìn.
Àmín.
Àfikàn ṣoṣo rẹ bẹ̀rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, bọ́lọ̀ ń bá sí ọlọ́lá láyé, don't live your life for you and your children only. Live your life for the generality of people. Gbé ayé ẹ̀ fún majority gbogbo èèyàn. Ẹmọ tẹ́ ẹ bí, ẹ rèsì ẹ. Ọmọ tẹ́ ẹ bí, ẹ tọ́jú ẹ. Nínú tẹ́ ẹ ní, ẹ pín fáwọn aláìní kẹ́ ẹ tó lọ. Kò sí ẹ wo Ọlọ́run, kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, kò sí nǹkan kan tá a mú kó láyé. Ìhòòhò láwáyé, ìhòòhò náà lábàá lọ. Bá a ṣe wá náà lá lọ. Ẹnìkan tẹ̀lé awáyé, ẹnìkan ò ní tẹ̀lé wa lọ. Ó ń kálukú òkùnkùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹnìkan ò dẹ̀ ní dí kòtò ẹnìkan. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣètò kẹ́ ẹ tó lọ. Nínú ìlànà Islam, nínú ti ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò gbà kéèyàn ó pín ogún rẹ̀ lẹ̀ látàyè ẹ̀, but ṣẹ̀ríà ní ó lè bùn àwọn ọmọ tán fẹ́ jogún, ó gbọ́dọ̀ bùn wọ́n ní tó kọjá one third entire property ẹni. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti yanjú. Nítorí o bá ní àwọn ọmọ tí wọ́n lè mú dúró látọjú ayé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ṣètò sílẹ̀ kó tó lọ. Tí nǹkan kan bá kù lẹ́yìn tí wọ́n á pín, kò lè tó nǹkan tí wọ́n á dà lé lórí mọ́.
Allah.
Àmọ́ ká máa wò pé ńgbà bá lọ, ẹnìkan ló lódodo. Ṣé dókítà lápè lólódodo ni, àbí lọ́ọ̀yà, àbá àfa, àbí pásítọ̀? Ta ní ń bẹ láyé tóun náà ò nídìí, tóun náà ò fẹ́ kóun náà ò rí nǹkan tóun náà ò fi ṣayé? Àfi kó ń kálukú yanjú nǹkan ẹ̀ kó tó lọ. Nítorí náà, mo gbà á nímọ̀ràn fún gbogbo ẹbí gómìnà tó ti kọjá lọ: ẹ pè pàdé ẹbí, ẹ pèrà yín jọ, ẹ tẹra yín nú, ẹ bùnra yín sùúrù. Ọmọ tó gbé case lọ sí kóòtù, ẹ bẹ̀ kọ́mọ́ tó àṣírí bàbá ẹ o, kó náà rántí ọjọ́ ọ̀la o. Òní la rí, kò sẹ́ni tọ́mọ tí ó ṣẹlẹ̀ lọ́la o. Ẹni tó sin bàbá ẹ̀ ní òhò, kó mú ọmọ ẹ̀ dání, nítorí ijọ́ tóun náà bá kú, kó lè mọ̀ bí wọ́n sì sin òun náà. Àbí Ọlọ́run fún ẹbí náà, Ọlọ́run má da ẹbí yẹn rú.
Àmín.
Àtẹni tó gbẹ́jọ́ lọ kóòtù, àtàwọn tó kù, àwọn tó ti ga nínú yín, ẹ̀ ní dẹni ẹ̀yìn.
Àmín.
Àwọn tí ò tí ì rọ́nà lọ, lọ́wọ́ lànà kàn yín.
Àmín.
Gbogbo ohun tí gómìnà fi sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ẹ̀mí ẹ̀yin ọmọ ó gùn lórí dáadáa.
Àmín.
Ẹ̀mí yóò gùn lórí àpọ́nlé.
Àmín.
Ẹ ga, ẹ ju bàbá tó bí yín lọ lábáríkà alukur'an. Àjẹbí Ọlọ́run kó bàjẹ́ fẹ́ bí yín, torí èmi náà ń bẹnu ẹni tó jẹ́ nú ọlá ẹbí yín. Ipò gómìnà Akálà, ó ní ìpìlẹ̀ ipò Islam, ipò òṣèlú tó ní í ṣe pẹ̀lú Islam tí mo dì mú. Tí ò bá fún mi ń jọ́ náà, tí ò fún bàbá wa Aláàfin, tí bàbá Aláàfin dá padà sọ́dọ̀ mi through bàbá Adédìbú, ó ṣeé ṣe kí n má lè di gbogbo tí mo dì mú lénìí. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ rí ọ̀rọ̀ bàbá yín ká máa wò níran. A lè mọ́ wá yín kàn, a lè mọ́ béèrè yín, torí pé majority ọmọ ọlọ́lá tí wọ́n bá láwọn ẹlẹ́sìn, wọ́n máa ń believe pé ẹlòmíín wa tí ó jẹ wá ni. Ìdí nìyẹn tẹ́mi kì í fi délé ẹnìkan. Mo máa dúró lórí bọ́lọ̀ ń bá ṣètò ayé mi ni. A máa bí Ọlọ́run fún yín, á sì tún máa ṣàdúrà fún yín. Ọlọ́run ó tó ẹbí náà o.
Àmín.
Abẹ́rú Ọlọ́run, abẹ́ ẹni tó gbé case lọ sí kóòtù, kó jọ gbogbo nítorí kó ṣẹlẹ̀, kó fọ̀rọ̀ lọ́lọ́run lọ́wọ́. Ìwọ̀n bá ń tí wọn bá pín fún ẹ, ọba tó fa àlùbáríkà sí ti ọmọ tá a sọ̀tàn rẹ̀ yẹn yóò fa àlùbáríkà sí ti ẹ náà.
Àmín.
Ẹ má tú bàbá yín láṣìírí o. Ẹ má gbìyànjú ẹ, ẹ má try ẹ, ẹ withdraw case, ẹ parí ẹ láàrin ara yín, ẹ sọ̀rọ̀ yín dẹbí. Ẹ mọ ọmọ tí ó padà wá jẹ́ ògo ẹbí yẹn lọ́la. Ó lè jẹ́ ọmọ àwọn tẹ́ ẹ jọ ń bára yín jà yẹn, ó lè jẹ́ pé àwọn ọmọ yẹn àtàwọn ọmọ yín ni wọ́n padà jọ wá di ògo lọ́la, tí wọ́n wá di ìfẹ́ láàrin ara wọn. Ẹbí náà ò ní dàrú o.
Àmín.
Ẹbí tiwa náà ò ní dàrú.
Àmín.
Ọlọ́run kó tún ayé tiwa náà ṣe ká tó kúrò láyé.
Wọlá títóbi Alukur'an.
Àmín.
Àlọ́kùnrin ń bímọ láyé, obìnrin ń bímọ.
Obìnrin ń bímọ.
Wèrè tó wà lọ́jà ó ń bímọ.
Ó ń bímọ.
Àmẹ́ni Ọlọ́run bá ṣàánú rẹ̀ ló bímọ.
Ló bímọ.
Ẹni ọmọ bá ṣàánú rẹ̀ ló rọ́mọ bí o.
Ló rọ́mọ bí o.
Jọmọ tí mo bí ó ṣàánú mi.
Àmín o, jọmọ tí mo bí ó ṣàánú mi, jọmọ tí mo bí ó ṣàánú mi o. Jọmọ tí mo bí ó ṣàánú mi. Jọmọ tí mo bí ó ṣàánú mi.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di lálẹ́ ọ̀la, ẹ pàdé mi lórí wáàsí Akéwùgbà Gold láago 9 lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn topic time treat bọ̀ lórí ọ̀rọ̀ Iran, Iraq. Àwọn nǹkan márùn-ún kan la fẹ́ kájọ gbé yẹ̀wò. Bí ṣe ń ṣẹlẹ̀ káàkiri, tó bá wọ Nàìjíríà, kí ni ìrètí ilẹ̀ Yorùbá? Kí ni ìrètí Nàìjíríà? N ta fẹ́ discuss nìyẹn, aago 9 alẹ́ ọ̀la pẹ̀lú yọ̀dá lọ. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Ẹ mo tó ń fàsìkò yìí sọ pẹ̀lú yọ̀dá Ọlọ́run, èmi náà gbìyànjú àwọn èèyàn wa nílùú Ògbómọ̀ṣọ́, màá get in touch pẹ̀lú wọn, pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ìlú. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá ọba Ghandi, kábíyèsí, ó yẹ kárí àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, àwọn tá a bá lè contact nínú wọn, àwọn leader ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tá a bá lè bá sọ̀rọ̀, kán dàpọ̀, kán dìde lórí ọ̀rọ̀ yìí, kán má wòran. Tó bá nídìí káwa náà wò ká yọjú, mi ò máyìn láti yọjú, torí a jẹ nínú ọlá ẹ̀ kò wá pọ̀dọ̀ dẹ̀yìn tán ká sọ pé àmọ̀ rí. Ó bá yẹ káà náà yọjú, ẹ pè wá bẹ́ẹ̀ tí mo mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó kún fún àwọn ọlọ́pọlọ ni, wọ́n lè dọ́rọ̀ yìí yanjú fúnra wọn.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.